Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá ìyàwó tí ò wá gbádá.
Ọ̀gá ńlá. Ọ̀gá ńlá wọn. Mr. Cubana.
Daddy.
Arúgbó ni àwọn ọ̀rọ̀ ti gbẹ́nu ó ti gbẹ́nu àwọn èèyàn já sí owó.
Aláyé, bàbá ìyàwó tí wọ́n lọ.
Lóní sọ gbogbo mú sí. Ọba lóní kò rí bẹ́ẹ̀. Ọba sọ gbogbo pọ̀. Ọmọ mú sí. Ìwọ́n bí fi ọ̀nà wọn náà wọ̀. Àwọ̀. Ọlọ́. Gbẹ̀gbẹ̀. Olùlọ́sẹ̀. Ọlọ́. Àkọ́bí ilé ẹni àdàbí àbúrò èsì.
Bàbá ìyàwó tó bẹ́ẹ̀.
Yóò náà ọ̀gá mi lọ́gàá mi gbọ́. Ẹjọ́ wa ti dá lórí bá dẹ̀ lọ. Àmẹ́ àmẹ́ àṣírí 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 o àṣírí fi sí. Àmẹ́ àṣírí.
Owó ni ó ti rí yà. Mi fẹ́ wọlé sí.
Àṣírí.
Agbádálẹ̀.
Ayé ṣe òkú omi jẹ.
Ọ̀pọ̀ ọlọ́pàá ìbẹ̀rù.
Ẹ kí n máa lọ lé.
Ọ̀pọ̀ ọlọ́pàá.
Ọmọdé tó lá ó ti dé, ó ti zẹ̀.
Káńsù Fújì.
Ìlú ẹ̀rọ mú.
Ìlú ẹ̀rọ mú.
Àkílódé tó fẹ́ ṣẹ́wó ni.
Ṣàlàyé rẹ̀. Jáde yẹn mi ní àyè rárá, ní àlàyé rárá. Ọ̀gá mi ló dúró yìí. Ọ̀gá mi ló
Àmẹ́ àmẹ́ ẹgbẹ́ kẹta lùkú sọ, ẹgbẹ́ kẹta lùkú sọ.
Olóyè kan náà kò máa fún un. Orí bẹ́ẹ̀ ló ti máa rìn bọ́tọ̀.
Nígbà tó rówó gbà lọ pàṣẹ lórí pàṣẹ òkèlè mi wá. Olórí púpọ̀ ara ẹ̀ ó sọ oníbàárà yóò fún yàn lówó.
Mi ní àlàyé ni
Olóde kó sáyà, olóko síwájú àtẹ̀yìn, ó ní kò fún ẹ lówó tó sọ fún mi.
Ṣé ní Ìbàdàn? Káàkiri ẹ̀ wàhálà wọn pọ̀.
Ọtún bá ṣe pa tó bá ṣe pàtí pàtí. Báwo lọ pàtí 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 kan wà pàtí kan wà bá dọ̀ pẹ́pẹ́ wà lọ.
Ṣo ní sí àti ẹ̀ tó tò lọ́tọ̀ ni?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.